Kí àwọn ṣe. Oníbèrè wọn béèrè pé ọ̀nà wo làwọn lè gbà láti ran ìyá ìyàwó àwọn lọ́wọ́ ẹ̀ẹ́dẹ́ pé kò kí ń ṣe sọ láti lẹ́yìn sọ láti fàjẹ́, àti pé wọ́n tó béèrè pé ọkọ àwọn kò san sọ̀dá kí àwọn, ó sì promise àwọn kò máa san lẹ́yìn ọdún 6. So kí ni tí àwọn ṣe bá fi
Ó ti parí, ó ti parí. Alhamdulillah. Ìbéèrè alákọ̀ọ́kọ́, ọmọ tó sọ fún bàbá rẹ̀ pé bàbá òun lágídí, àbálágídí nìyí, nítorí dájú ni kó ti ṣàìdá sí bàbá rẹ̀. Àìdá tó sì ṣe yìí, àìdá ńlá ni, àfi kó lọ tọrọ àforíjì. Allahu azza wa jalla ó kọ̀ fún wa láti sọ fún bàbá wa pé káì, ó sú mi. Wala taqul lahuma uff. At-ta'fif lédè Lárúbáwá, èdè ó sú mi ni. Bí kí bàbá máa ránu mọ́rọ̀ kan, wọ́n máa tẹnu mọ́rọ̀ kan, wọ́n máa tẹnu mọ́rọ̀ kan, wọ́n káì, ó sú mi. Báwo wá ló sì ya ẹnu ẹ gbàgàdà gbàgàdà tó máa sọ fún bàbá tó bí ọ pé alágídí ni ẹ lágídí? Kí sì bàbá lọ sọ fún ọmọ. La ilaha illallah. Àìlẹ́kọ̀ọ́ yẹn ó dé gáàyà, àfi kó lọ tọrọ àforíjì. Torí pé Allah tó lọ gbọ́dọ̀ sọ fún wọn pé káì, ó sú mi. Sọ́nà ni wọ́n máa wọ́ ọ̀ràn kó sọ fún bàbá tó bí ọ pé ẹ lágídí. Ṣé àwàdà ló pọ̀ ń bá bàbá ṣe ni àbọ̀njà? Irú rẹ̀ kò sì lè yà wá lẹ́nu, torí pé irú àwọn ọmọ tí ń sọ bá náà láti kékeré wọn sẹ́yìn náà mójútó kẹfẹ̀sìn kọ́ wọn. Ṣebí skul kan lẹ́lọ́ fọmọ sí, ẹ wàá sọ pé gbogbo skul táwọn mùsùlùmí dá sílẹ̀ kò standard, ẹ lọ fi sí sẹ́ńtì kínní kan. À ń bẹ̀rẹ̀ ń bọ̀ wọ́n ti kọ́ pé kọ́ bẹ̀rù Allah. Lẹ́kọ̀ọ́ òwe tí ó bá dé táwọn mùsùlùmí dálẹ̀ láti A títí dé Z rẹ̀ tó fi lọ yunifásitì tó fi gba gbogbo páálí, níbo wọ́n ti sọ fún ọkọ bẹ̀rù Allah? Wàláhì kò sí. Kò sí nínú ìwé pé ṣe dáadáa sóbì rẹ̀, ṣe dáadáa sóbì rẹ̀ báwo, àbí wọ́n kọ́ ọlọ́gbọ́n bó ṣe sáyé. Torí ẹ̀ lọ túbá lọ́dọ̀ bàbá rẹ̀ o. Ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ aláìlẹ́kọ̀ọ́ gidigidi. Wọ́n ní ọmọbìnrin làwọn, màmá àwọn gbọ́ tàn pé láti kékeré ni wọ́n ti já wọn jùlẹ̀, àwọn ò rí tọ́jú ìyá. Allah lọ́pọ̀ páwọn yè. Àwọn náà ti wá di ìyá, àwọn náà ti ń bímọ. Ṣé Islam sọ fúnrú àwọn yìí tó ń ti ń tẹ́ gbọ́ pé ìyá àwọn ṣe fáwọn pé káwọn lọ báyà àwọn káwọn máa ṣe dáadáa sí bẹ́ẹ̀? Ní tí Islam sọ náà, ọlọ wáyà rẹ̀ kàn, ó sì gbọ́dọ̀ pìtàn kankan o. Ṣé wọ́n má tàn? Kí ló ṣẹlẹ̀ gan tó sojú ẹ̀? Àbáwọn talẹ̀ tó pòkọ̀ ọ̀bànújẹ́ fún ọ. Màmá rẹ̀ ṣe dáadáa sí wọn. Tẹ́sẹ̀ bá ń bẹnu tí màmá rẹ̀ ṣe, wọ́n kọ́ ló ṣe ìdájọ́ fún wọn. Ẹnu rẹ̀ ni wọ́n náà sì wà. Ṣébí wọn náà ti di màmá? Kí ni tí wọn náà mọ̀ pé ó ṣẹlẹ̀ lọ́la? Eléyìí ìjẹba. Wọ́n ní bàbá àwọn mùsùlùmí ni, ṣùgbọ́n bàbá àwọn kọ̀ fáwọn láti máa lo ìbòjú. Ó yẹ ká gbọ́ lẹ́nu bàbá rẹ̀. Ìgbà tẹ́ pé wọ́n mùsùlùmí, ṣé nǹkan kan bẹ nínú t'Olúwa fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó ṣe pé kò dáa, ó yẹ ká yọ kúrò? Ṣé àwa gbà pé nǹkan kan bẹ nínú t'Olúwa fi rán Ànábì tí ò dáa? Aha, torí ẹgbẹ́ tó ń bi Abdullah ibn Umar radiyallahu anhuma, alwitr sọ̀rọ̀ yẹn, sọlátul witr sọ̀rọ̀ yẹn, sọlátul witr sọ̀rọ̀ yẹn ni ó lára t'Olúwa fi rán Ànábì táǹpẹ̀ ní ṣẹ̀ríyà, ọ̀nà ní sọlátul witr.
Kí ló lè wà nù ṣẹ̀rí àtẹ́ni ọ̀dà? Torí ẹ̀ ìbojú ara tó lè wá fi rán nàbì sallallahu alaihi wasallam, níbo ni ò ti wá dà? Lẹ́yìn náà tóbìnrin bá bojú, tó bojú fọ́kọ ni àbó bojú fún Allah? Mo ń béèrè, ó bojú fún Allah. Ètò túmọ̀ sí pé ìwọ ohun tí ń bojú tẹ́lẹ̀, ìgbà tọkọ wàá fi ọmọ ó síjú, olórí náà lẹ kúkú bojú fún, olórí ibú rẹ ti kolúwa rẹ̀. Ó túmọ̀ sí pé ọ̀gbádùn tẹ́lẹ̀ náà, ó ń bojú, ó bojú mọ́ gbalada ni. Tó bá gbé bojú láti gbalada, ọba àmọ̀pọ̀ bojú fún ta ni? Allah. Ó fẹ́ tẹ̀ láṣẹ Allah. Ètò túmọ̀ sí pé ọkọ ń fẹ́ ọkọ fẹ́ ọmọ bojú náà ni. Ta ló sọ fún ọ pé torí gómìnà ń bojú kò ní rọ́kọ nílùú? Yóò rọ́kọ bí ìdìnnìlá, yóò rọ́kọ. Kódà yóò tún rọ́kọ tó tún dáa ju ètò lérò lọ. Eléyìí ń jẹba. Lẹ́yìn náà, bàbá ọmọ ìyá láṣejù o. Òfin Allah ẹ̀ gbọ́dọ̀ tako. Ọmọ òsì bùkátà kọ́ wá gbà yọ̀ǹda lọ́dọ̀ yín kó tó di pọ̀ bójú, torí pé ẹ̀sìn lélẹ́yìí. Bákan náà, wọ́n ní màmá àwọn ṣàìdá sáwọn, màmá àwọn sì fẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ làwọn náà fẹ́ lọ ọ̀dọ̀ màmá àwọn pé kí nǹkan tí ń bẹ́ẹ̀ lọ parí. Ó dájú pé ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ lọ lónìí, ẹ gbọ́dọ̀ jẹ́ ọ̀dọ̀là. Ẹ ò sì gbọ́dọ̀ kákún pé màmá yín ṣàìdá sí yín. Gbogbo bó tilẹ̀ wù kó rí, màmá ẹni ò ní yí padà kó dọmọ ẹni. Nígbà tẹ́yìn bá ti wá pé tìyá yín báwo, ẹ kú palẹ̀ mọ́, ọmọ tìyín náà ó ṣe fún yín. Torí ẹ tètè ṣàtúnṣe lónìí kó tó dọ̀la. Wọ́n náà fẹ́ ṣe dáadáa sí bàbá àwọn àti ìyá àwọn, ṣùgbọ́n àwọn ò lówó. Ta ló wá sọ fún ọ pé owó nìkan wọ́n máa fi ṣe dáadáa? Ìṣòwò nìkan wọ́n máa fi ṣe dáadáa sóbì. Yóò bá sọ pé o ò lówó lápò, o tún lọ́rọ̀ rẹ lẹ́nu, nítorí fi ṣe dáadáa pọ̀. À bàbá rẹ ó wà lárọ̀ọ́wọ́tó wọn gbogbo gbà, màmá rẹ ó wà lárọ̀ọ́wọ́tó wọn gbogbo gbà. Nítorí bùkátà pé kí wọ́n ràn wọ́n lọ lórí ẹ̀, wọn ò ní béèrè tó fi bá wọn ṣe. Tọ́ba tí ń pè ọba ò ti bá lẹ́mẹ̀ta, inú wọn dùn àbí òní dùn? Yóò dùn. Òun fàdúrà, òun fi ràn wọ́n lọ́wọ́ gbogbo gbà ní kọ̀kọ̀ àti ní gbangba. Torí pé ọmọ mi ìdánmọ Abú nítorí pé kò lówó, èrò tiẹ̀ sí ní pé owó nìkan la lè fi ṣe dáadáa. Kí láǹfààní ọmọ tí ń fúnni lówó tí tún gbé ní lẹ́nu sàn, bí irú ọmọ tí ń bú bàbá ní ìsìn pé ẹ̀ lágídí dádì, alágídí ni í. Sọ̀rọ̀ pé tí mo ṣẹlẹ̀ náà nígbà míì, torí pé ń fún bàbá lówó, yọmọ gbóbi rẹ̀ bí ọmọ ọ̀dọ̀. Kí ni lárí owó tó ń fún bàbá tí yìí bàbá dànù? Kí ni lárí mọ́tò tó ra fún wa tí yìí bàbá dànù? Bàbá pé wípé à mo ti gbóhùn rẹ tó jọ́ mẹ́ta, àwọn ọ̀rẹ́ sì wà lọ́dọ̀ rẹ̀ pé dádì ẹ ti lè yọ ọ̀rẹ́ lẹ́nu ju o, kí ni mi ṣe fún yín tán? Ọkọ lè fún yín, mo ra mọ́tò fún yín. La ilaha illallah. Tó o bá wá gbalé rẹ àti mọ́tò rẹ padà lónìí, àjọpọ̀ máa kú ni ọ. Kí àgbàdo tí ó tó dáyé sọ́nù ò ṣe ìtakùkọ dádì rẹ jẹ. Ọ máa ṣe dáadáa sóbì rẹ, ó sì gbọ́dọ̀ rí. Ọ gbọ́dọ̀ rí pé mo ṣe nǹkan kan fún wa, torí pé nígbà tó o bá ti rí, ọ padà yọ ọmọ Abú, ọmọ jọra ẹ lójú. Eléyìí jẹba. Wọ́n ní wọ́n fún àwọn láǹfààní Hajj, bàbá àtìyá àwọn sì tí ì ṣe Hajj, àwọn sì fẹ́ ṣe dáadáa sí wọn. Tí bàbá ní kó wọn fún àbíyá. Àkọ́kọ́, Hajj tí wọ́n fún ọ kò sọ̀wọ́ náà dẹni tó lágbára rẹ̀. Òfin ṣẹ̀ríà sọ pé walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Allah ṣe Hajj lọ́ranyàn lórí àwọn èèyàn, ẹni tó bá lágbára ọ̀nà àti débẹ̀. Wọ́n á fẹ́mi láǹfààní Hajj lọ́fẹ̀ẹ́, kó sínú ẹni tó lágbára. Torí nínú òfin wọ́n sọ pé bi badlil ghayr la yakunu al-mar'u mustati'a.
Tó bá pẹ́ àwọn nìkan ni wọ́n bá yàn sanwó ẹ̀, àwọn kan ni wọ́n fún yàn láǹfààní ẹ̀, wọn ò ní pè ọ́ lẹ́ni tó lágbára rẹ̀. Èyí tó túmọ̀ sí pé tó bá bóyàn ní wọ́n àǹfààní ọ̀sẹ̀, tó bá lọ sí hajj ló tó ṣe dáadáa, ó dá ọ, hajj Islam ti kó lọ́rùn rẹ̀ o. Àmọ́ tó bá bóyàn ọ̀sẹ̀, nítorí pé wọ́n kọ́ lọ dá lágbára rẹ̀. Tó bá fún bàbá rẹ̀, ọ̀jàmbá ìyá rẹ̀. Tó bá fún ìyá rẹ̀, ọ̀jàmbá bàbá rẹ̀. Torí bá di Ànábì sallallahu alaihi wasallam tó sọ pé ta lẹni tó dáa jù kí n ṣe dáadáa sí? Tánàbì sallallahu alaihi wasallam sọ pé màmá rẹ̀, lẹ́yìn náà ta ni màmá rẹ̀, lẹ́yìn náà ta ni màmá rẹ̀, lẹ́yìn náà ta ni bàbá rẹ̀. Kò túmọ̀ sí pé ńgbà tó bá tó fún màmá ní 30,000 ló fún bàbá ní 10,000. Kò túmọ̀ sí. Tó bá gbọ́ yín báwọn, àgbọ́ yín tí ò ṣe déédéé lónìí. Ìtànàbí ń tọ́ka sí ni iye òǹkà àgbà tó ṣe dáadáa sí tìyá yóò jẹ́ mẹ́ta sí ẹ̀kan tó ṣe dáadáa sí bàbá. Iye ìgbà tó fi wá ṣe dáadáa sí ìyá òun kìí ṣe dandan kó jẹ́ pé iye owó tó fún yóò jẹ́ ìlọ́po ti bàbá lẹ́ẹ̀mẹ́ta. Iye ìgbà tó fi ṣe dáadáa sí ìyá ni ó pọ̀ lẹ́ẹ̀mẹ́ta sí ẹ̀kan tó ṣe dáadáa sí bàbá. Ó wá lè jẹ́ dáadáa tó ṣe sí bàbá lẹ́ẹ̀kan o, iye tó kó sínú ọ̀pọ̀ ju ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe dáadáa sí ìyá lọ. Eléyìí ni táwọn olùmọ̀ sọ nípa àdìsí. Torí ẹ̀, tó bá ní kí bàbá rẹ̀ ọ lọ, alẹ́ ọ̀sẹ̀ màmá rẹ̀. Tó bá ní kí màmá rẹ̀ ọ lọ, ọ̀sẹ̀ bàbá rẹ̀. Nítorí pé àǹfààní kó o tún ṣe dáadáa mẹ́ta ó wà fún màmá rẹ̀. Tó bá sì wo ìjókòó aláwùjọ wa, wọ́n ní ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ. Tó bá kàn mú hajj yẹn tó fún màmá rẹ̀ lẹ́ẹ̀kan náà, bàbá mi burú, wọ́n lè lé màmá, kò ní darí sílé bàbá. Ṣebí ó ti fún ọ ní hajj àbí níbi tèmi wà, kò burú, ibi tó bá rí kò dé sí, ò ní dé síbí. Sọ ìdí nìta sọ pé tó bá fún bàbá rẹ̀, ọ̀sẹ̀ màmá rẹ̀. Tó bá sì fún màmá rẹ̀, ọ̀sẹ̀ bàbá rẹ̀, pàápàá jùlọ tó bá lágbọ́yé bàbá nú pé màmá rẹ̀ ni ó fún. Àmọ́ má ṣe pàún wípé màmá mi ní fún, o lè kó bá màmá rẹ̀. Aburú díẹ̀ láfíríkà bíi wọ́n lè pé wọn ò ní darí lé àwọn eléyìí ìjẹba. Wọ́n lọ́ máa kan ó ti tọ́ ọmọ ọgbọ̀n ọdún kìí ṣe sọ̀lá, kí làwọn lè ṣe sí i? Ara yín nìkan ti ń rùn. Wọ́n ti ní kẹ́ ẹ máa bá wí tí ó bá ṣe sọ̀lá látọmọ ọdún 10, ẹ̀ ti ń fòrò rẹ̀ látọdún 7, kí á lẹ wò títí tó fi pọ́gbọ̀n ọdún tí ò ṣe sọ̀lá. Ẹ mọ̀ pé wọ́n ń sọ nípa àṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ ní kọ̀pẹ́ kò jìnnà yìí. Wọ́n láwọn kan lọ sílé olówó kan, àsìkò sọ̀lá tí wàá tó. Wọ́n wá ń sọ fọ́mọ olówó, ó ti lé lógún ọdún. Wọ́n sọ pé ẹ bá wá àwọn àgé afẹ́sàlù aláṣẹ sọ̀láàtì. Lọ́mọ bá ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Ọ̀ ọmọ sọ̀láàtì asàlù aláàlú ọmọ síláṣí. Ó ní tó bá pàtàkì dájú wọn bá ti sọ fóun ti pẹ́. Allahu akbar. Ẹ̀yin gángan ní nǹkan rùn lára yín, ẹ̀yin lè fẹ́ kọ́ mọ́ ṣe Islam. Tẹ̀bí ń gbà mí ìlú òyìnbó lẹ́ràn máa lọ, nítorí pé tọ́ba tó dé ìlú òyìnbó ni wọ́n wà lìjẹ́nà. Òyìnbó ìṣe mùsùlùmí ṣé yọ̀bá ń kọ́ ní Islam? Rárá, kò ní bá ń kọ́ ní Islam. Kódà nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ bí ó ti ṣe nípa Islam lẹ́sìn ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ó dàbí ẹnìkan nù, ó kọ́ ọmọ lọ sí Amẹ́ríkà. So nínú àwọn ideologies, ideology Darwin tó látara ọ̀bọ lọ́mọ èèyàn ti ṣẹ̀, wọ́n kó sọmọ ọlọ́mọ lórí. Ọmọ bá sọ pé kò sí nǹkan kan tí ń jẹ́ Allah. Ọmọ mùsùlùmí nígbà tó padà délé, ọyí àyà lẹ́nu, ó lóun tún ṣe ìsìláàmù mà. Gbogbo bẹ́ẹ̀ sì gbìyànjú pẹ̀lú ẹ̀, ó lóun ṣe ìsìláàmù. Allah yẹn tí bá ń bẹ kó fojú hàn wá. Allah, wọ́n ní ọpọlọ rẹ̀ ń bẹ lára rẹ̀, sọ́ọ́ ma bí tó wà, ẹ̀mí rẹ̀ ń bọ lọ́wọ́. Ọ̀sán ni wọ́n gbà gbogbo tíórì gbogbo eléyìí. Wọ́n sì dọ́mọ padà sí Nàìjíríà.
Pé bóyá atẹ́gùn burúkú fẹ́ sí lọ́n, atẹ́gùn rẹ̀ ń bẹ́ ńlé. Gbọ́ àwọn tó débi náà, màmá sọ pé táwọn bá fẹ́ ṣe sọ̀dá, ọmọ ẹni ọlọ́ba àwọn ọ̀rọ̀ mi ságè, ọmọ tó ti lé ní ọdún 18 kò ní ṣe sọ̀láàtì. Ó lẹ́yìn lẹ́mọ ntẹ́ǹsìn ntẹ́ǹsìn kò sí. Wọ́n bá gbé wa, wọ́n gbé wa sálì Madina lọ́dọ̀ wa. Wọ́n ti ṣàlàyé àwọn oníta lè ṣe ṣe bẹ́ẹ̀ náà ti bá sọ̀rọ̀, ọ̀rọ̀ náà làwọn náà lè sọ. Ah, bóyá tó bá gbọ́ tiwa, ah, ọ̀dà kò burú, ẹgbẹ́ wọn. Afa ajókòó ju wákàtí kan lọ. Mo tún kó àwọn èèyàn jọ pé ẹ̀yin náà máa bá a sọ wọláńkà rẹ̀ rìn nínú gbogbo tá a sọ yìí, are you not convinced? Ó ní never, never, wípé torí Allah yẹn ò sí. Ah, la ilaha illallah. Torí ẹ̀wọ́n náà múra sọ ọmọ kó tí ń gba visa fọ́mọ. Múra, Australia ni wọ́n fẹ́ kọ́ ọmọ lọ àbí? Múra. Ẹlòmíín lọ Paris, múra. Àwọn oníkọ́ ọmọ lọ torí wọn kì í sọ pé kọ́ ọmọ ọmọ dẹ̀tẹ̀ lọ́ba ti lè dánú inú gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lẹ bá tàwọn ọmọ yín jẹ́. Àníkọ́ ọmọ lọ lóyìnbó tó o bá ti lè sọ ẹ̀sìn rẹ dáadáa, torí tí ó gbẹ̀sìn lọ́wọ́ rẹ pọ̀ mbẹ́. Àwọn kan wà tí ń ṣẹ̀sìn Islam lódodo nílùú òyìnbó, kódà ju báwọn ṣe ń ṣe lọ, ṣùgbọ́n àbà challenges tó ń kojú ọ̀pọ̀. Tí wọ́n bá ti lè ṣe wípé mójútó ẹ̀sìn yín, ẹ máa lọ. Àmọ́ wàá ní wọ́n á pariwo lọ́la pọ́nmọ́ ti pọ́nmọ́ 30 ọdún kò ṣe sọ̀láàtì, kí ni ká ṣe sí, kí ni ká ṣe sí? Nítorí pé tígi bá wà tútù ni wọ́n máa lọ, tígi bá ti gbẹ yóò kàn yóò fọ́ ni. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ẹfẹ̀sìn kọ́ ma kò sí ń tẹ́lẹ̀ bọ́n ọmọ yín bí kẹfẹ̀sìn kọ́. Ní ìlú tá a wà yìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló wà ọmọ mùsùlùmí ni yóò máa múra nípínlẹ̀ Ọ̀yọ́ wa yìí nígbà tó ń ṣe mùsùlùmí. Kò ní fẹ́ kó mọ̀ pé mùsùlùmí lò. Ẹ dákun, kò tí ì lọ lóyìnbó, tó bá lọ ńkọ́? Tẹ́lẹ̀ tó túmọ̀ sí pé ayé lẹ̀ ń wá, ayé nkúmá nítorí wàá bá kọ pé ó tẹ̀ ọ́ lọ́wọ́ kò ní jù bẹ́ẹ̀ lọ. Yálà ó ṣe Islam àbó ṣe kèfèrí. Torí ọ̀dọ̀ wa ká bẹ̀rù Allah àti kékeré lẹ́tì kọ́ ọmọ yín lẹ́sìn. Ẹ̀sìn òní gun ọmọ lára láti kékeré kọ́ wá dàgbà kó lòun ò ṣe má. Iṣẹ́ ńlá ń bẹ wájú wa. Irú ọmọ báwọn ẹ máa bẹ Allah, ẹ sì máa bá sọ̀rọ̀. Ẹ mú lọ sọ́dọ̀ àwọn olùmẹ̀sìn, wọ́n bá yín bá sọ̀rọ̀, wọ́n ṣàkàwé àpèjúwe oríṣiríṣi fún Olúwa lè ní kí làákàyè rẹ̀ kó padà gbọ́n tí wọ́n bá sọ, kó padà máa ṣe Islam. Wọ́n ní ọkọ àwọn ti kú, ṣùgbọ́n màmá àwọn tọrọ lọ́dọ̀ àwọn pé àwọn gbọ́dọ̀ lọ́kọ míì. Bẹ́ẹ̀ ha ìbéèrè tó kàn wọ́n ní wọ́n ń pè àwọn lẹ́lẹ́hà, àwọn ò sì fẹ́ kí wọ́n máa pa àwọn bẹ́ẹ̀. Àwọn èèyàn kan náà wà tí àwọn náà rí pé yes, kò yẹ kí wọ́n máa pè wọ́n bẹ́ẹ̀, kí á lọ yẹ ká máa pè àwọn obìnrin bẹ́ẹ̀. Ẹlẹ́hà ẹlẹ́hà yìí lédè Yorùbá, ẹni tí ó jẹ́ ẹni tí ó wà nulẹ̀, tó wà nínú ilé, tó máa ń túmọ̀ rẹ̀ pé ẹni tó bójú. Lédè Yorùbá wọ́n há, wọ́n há, wọ́n sílẹ̀, wọ́n àjẹkọ́ jáde. Lẹ́sẹ̀ rí àwọn bàbá bàbá tán láwọn akọ ìtumọ̀ Alukurani lédè Yorùbá wọn, ẹ̀rí tí wọ́n kọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá mu. Eléyàn ń bẹnu tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ṣàkíyèsí táwọn fi rò pé ó yẹ ká tún Alukurani túmọ̀ sédè Yorùbá, torí pé níbìkan t'Olúwa ti ń sọ̀rọ̀ yìí pé tí obìnrin bá ṣe zina, fastashhidu alayhinna arba'atan minkum fa in shahidu fa amsikuhunna fil buyuti hatta yatawaffahunna al-mawtu aw yaj'ala Allahu lahunna sabila. Wípé táwọn èèyàn mẹ́rin bá ti jẹ́rìí, torí pé ìdájọ́ onízìnà ìpele ìpele ní kó tó débi tó dúró. Ní ìbẹ̀rẹ̀, tẹ́nìkan bá ṣe zìnà, táwọn mẹ́rin bá jẹ́rìí lé lórí, á tì má lé ní títí tí kò fi pàkàlẹ̀, àbí kó Olúwa sọ̀nà àbáyọ fún wa. Olúwa padà sọ̀nà àbáyọ lànàbì sallallahu alaihi wasallam sọ pé khudhu anni Khudhu anni qad ja'ala Allahu lahunna sabila. Akramakumullah, ìgbà tí àwọn èèyàn yẹn fẹ́ kọ àkọ sísàlẹ̀ lójú ewé ìwé wọn, àwọn á sọ pé ẹni o, ayé alukurani sọ pé àwọn tó bá dáràn ẹni ká máa há, ẹni tó bá dáràn ní ká há, ìyẹn ni pé tó bá ṣe zìnà. La ilaha illallah. Ẹ wo àlàyé kálàyé eléyìí tó túmọ̀ sí pé àwọn ẹni tí bá ń ṣẹ̀sìn yóò kó ìkórìíra ẹ̀sìn yẹn sáwọn lọ́kàn. Àdáràn àwọn à ń bójú, àdáràn agbálẹ̀ wa jókòó, àwọn ò ní fẹ́ ṣe má. Torí di eléyìí kìí ṣètùmọ̀ rẹ̀ nù, àwọn náà kọ́ tó wù wọ́n síbẹ̀. Ẹlẹ́hàá lédè Yorùbá ẹ̀ńtán tì má lé, wọ́n àti yín má lé. Allahu azza wa jal lóní waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ẹgbàlẹ̀ yín jókòó, ẹ má sì máa jáde fòtìfòtì, máa gbọ́sọ̀ jáde gbọ́lá hàn, bí wọ́n sì máa jáde gbọ́lá hàn láyé ojú dúdú àkọ́kọ́. Ẹni tí ó múra bẹ́ẹ̀ sì ti ṣe ní kẹ́ ẹ múra, tí ń bójú tó sì gbalẹ̀ rẹ̀ jókòó, á máa pè wọ́n láwọn obìnrin tí wọ́n ń tẹ̀ lófin Allah, àwọn obìnrin tí wọ́n ń tẹ̀ lófin Allah. Torí ẹlẹ́hàá yẹn ó ti fẹ́ mú tùmà táwọn kan ti bàjẹ́ lọ́wọ́ wípé ọ̀daràn ìní wọn ní kí wọ́n tì má lé. Àwọn ò tì yín má lé o, tọkọ tiẹ̀ bá tì ọmọ lè já gbọ́. Olúwa ló ní kẹ́ jókòó sílẹ̀ yìí, Olúwa ló sì ní ṣé ẹ̀yin ọ̀làsọ ní ẹ lásọ tó pọ̀, ẹ lásọ oge tó pọ̀. Kódà àwọn ẹni tí ń játa ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀làsọ oge tó yín, ṣùgbọ́n ìfẹ́ tẹ̀ láṣẹ Allah. Torí di eléyìí á pa àwọn obìnrin tí ń tẹ̀ láṣẹ àṣẹ Allah nípa àmúra àti kí wọ́n jókòó kalẹ̀ wọn. Sọ eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Lẹ́nìkan bá ń pè wọ́n lẹ́lẹ́hà pẹ̀lú ìtumọ̀ tá a wí, obìnrin tí ń tẹ̀ láṣẹ Allah nípa àmúra tí sì tún tẹ̀ láṣẹ Allah pẹ̀lú pọ́gbalẹ̀ rẹ̀ jókòó, àjẹpẹ́ la mushahata fil istilah, kò sí tó burú mbẹ̀. Àmọ́ pẹ̀lú àgbọ́yé yìí, kìí ṣàgbọ́yé táwọn tó sọ pé ọ̀daràn ni wọ́n máa ṣe kí ni wọ́n máa há. Wọ́n ní màmá àwọn tọrọ lọ́dún àwọn pé àwọn gbọ́dọ̀ lọ́kọ míì lẹ́yìn ìgbà tọ́kọ àwọn ti kú, àwọn sì ní bùkátà sọ́kùnrin. Ẹ̀yin ẹbí màmá yín pé sáwọn ni wọ́n máa sọkọ fún yín, èwo la ṣe jù? Kí ló kàn yín pẹ̀lú ní ọkàn yín? Kí ló kàn yín pẹ̀lú ní ọkàn yín? Àá tí wọ́n fi máa sọ pé mọ́mọ́ rẹ̀ lò lọ́lọ́kọ mi lónìí kò gbọ́dọ̀ dọ̀la. Ṣé tí zina bá ṣẹlẹ̀, màmá sẹ́yìn ó lè sọ pé mi ni mo ní kó má lọ́kọ tó fi ṣe zina, ẹ fi ya rẹ̀ jẹ mí. Tonti pé wọ́n sọ ìwọ náà kọ́ ní ìyọ́ jẹ, á kàn bá wọ̀ wí ni. Torí di eléyìí lọ́lọ́kọ mi o. Ó yẹ ká jẹ́ èèyàn dáadáa sáwọn ọmọ wa. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa ń kọ́ púpọ̀. Ó ní ipò tóbìnrin wà tọkọ rẹ̀ ó kú tó lè ṣe sùúrù títí ìgbẹ̀yìn ayé rẹ̀. Ó sì ní ipò tóbìnrin wà tí ò ní lè ṣe sùúrù láti má rọ́kùnrin títí ìgbẹ̀yìn ayé rẹ̀. Nísìnyí tó bá lóun fẹ́ lọ́kọ, kò kúkú tì rọ́kọ náà, yóò máa wà ní à ń bẹ Allah kẹ́ rọ́kọ dáadáa. Àmọ́ pé má lọ́kọ, aburú tí ń bẹ ń bẹ pọ̀. Tonti pé àdìsí tọ́ka sí ọlá tí ń bẹ fóbìnrin tọkọ rẹ̀ bá kú tó ti torí àti tọ́jú àwọn ọmọ rẹ̀ má lọ́kọ míì, àmọ́ tó bá lè ṣe sùúrù fún àìrọ́kùnrin. Eléyìí tí ó bá ti lè ṣe sùúrù fún àìrọ́kùnrin, lọ lọ́kọ míì. Ẹ̀yin náà sì ti sọ ẹlẹ́ẹ̀lẹ́ ṣe sùúrù, ẹ lọ lọ́kọ míì, ẹ má sì rà mí. Sẹ́mi pé nínú mo fẹ́ gbọ́rọ̀ sí àmì lẹ́nu, nínú kó ṣe zina àbí kó sì ṣera rẹ̀ léṣe náà ní máa fà táwọn míì tó máa kí n tí ọ̀dà bọ́ra lórúkọ páwọn ọ̀rọ̀kùnrin. A'udhu billahi minash shaitani rajim. Ọjà bó ti ṣe jẹ́. Wọ́n ní ìyá ìyàwó àwọn kì í ṣe sọ̀láàtì kankan àfàṣùbà, báwo làwọn ti fẹ́ ṣe? Ẹ́ tí ó pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, àmọ́ nítorí pé ó ti fi ọmọ wọn, ó gbìyànjú láti rí pọ̀ pàkíyèsí wọn.
Lẹ́nu ara rẹ àti gbọ́dọ̀ ìyàwó rẹ tọ́jọ́ máa wọn. Gbogbo oríṣiríṣi ọ̀nà tí yẹn fi bá yẹn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ gbìyànjú láti bá wọn sọ̀rọ̀, ẹ gbìyànjú láti pàkíyèsí wọn. Torí bá ṣùgbọ́n nìkan ní í ṣe, kìí ṣe mùsùlùmí, ó ń tẹra rẹ̀ dànù. Ọ̀rọ̀ oríṣi méjì làwọn olùmọ̀sọ́ ń bẹ̀. Ètò dọ́gba jù ó ní pé ẹni tí bá máa ń ṣe kan pàkàtì kìí ṣe mùsùlùmí. Gbọ́dọ̀ ṣe fẹ́ jẹ́ mùsùlùmí, Allah nìkan ṣé sọ̀láàtì nìkan gan ló wà nù Islam? Yéṣu nìkan ló wà nù Islam. Adúrú tó wà nù Islam tó mójútó ọ̀sọ̀lẹ́, ó tún wá pọ̀ náàtì. Wọn lọ kọ́ àwọn láti gbà tó ti fi àwọn kò fáwọn sọ̀dá kí ó sì lọ wọ́n fáwọn ọjà yín gbèsè. Ìgbà tí ò ti sọ pé òun ní san, kí lóun tó fẹ́ máa san sọ̀dá kí lé lórí? Àmọ́ ẹbí léèrè, tí ó bá san tó bá fi kú lábẹ́ òfin ṣẹ̀ríyà, sọ̀dá kìyìn bẹ́ẹ̀ nínú àkọ́kọ́ nǹkan tá àkọ́kọ́ yọ nínú dúkìá rẹ̀ ká tó pín ogún. Ẹ̀tọ́ yín tẹ́ gbọ́dọ̀ gbà ní ọ̀dọ̀ wa. Táwọn èèyàn bá ń fẹ́ra wọn, táwọn bá ń so igi fún wọn, ẹ dákun, ẹ já tẹpẹlẹ máa pé kọ́sán sọ̀dá kì í jọ náà, àfi tó bá jẹ́ pé kọ̀rọ̀nà rẹ̀ lónìí, kó sì sàdéhùn ìgbà tí wọ́n bá san, torí pé àwọn ṣẹlẹ̀ kan ti ṣẹlẹ̀ tó bá yẹn lẹ́rù. Ọmọkùnrin ọjọ́ máa léèwé àti ọfẹ́yàwó láti fi gbìdánwò báwo ni èèyàn máa bóbìnrin lò ní àwọn afẹ́ fọdún 3. Àti tí wọ́n á rí pé wọ́n jáde ní school, ọkàn sọ fọmọbìnrin pé wọ́n fẹ́ máa ní òun ti kọ́ lẹ̀. Bàbá rere ni bàbá ìyàwó, wọn ò béèrè ẹrù kan lọ́dọ̀ rẹ̀ fúnra wọn, wọn ò béèrè ẹrù kan lọ́dọ̀ rẹ̀ fọ́mọ wọn tó fẹ́ fẹ́. Sọ̀dá àkégan ó ní wọ́n máa fún ìyàwó òun orí bẹ́ẹ̀ tí wọ́n túká wọn. Ọmọbìnrin ló wọ́n jẹ́ ní ìga aṣọ kan. Nígbà tó sì tún lòun ṣe mẹ́yì, kò tí ì san sọ̀dá àké tó lòun san. Ó wá jẹ ọmọ ọlọ́mọ gbé. Ọmọ sì ti ń fura tipẹ́. Ó ní gbogbo ìgbà ló máa ń sọ pé ẹ jẹ́ àṣẹ ká lóyún, ẹ jẹ́ àṣẹ pé àwọn ọmọ máa dáadáa ni sọmọ kọ́mọ skul àwọn. Nígbà tó ń bá níyàn burúkú ń bẹ lẹ́mìí rẹ̀, wọ́n fẹ́ fẹ́yàwó bí àwọn ṣíà. Àwọn ṣíà tó máa ń fẹ́yàwó dìgbà kan. A'udhu billahi minash shaitani rajim. Àwọn ọmọ àníyàn wọn. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ fẹ́yàwó, ẹjọ́ san sọ̀dáàkì. Tó bá lòun ní nísìn, ẹjọ́ sàdéhùn ìgbà tí ó bá san. Ọgbọ́n kan sì tún wà tí wọ́n máa ń dá òun àtìyàwó òun ti jọ gbọ́ra àwọn yé. Ó dákẹ́ gbọ́ra yín yé, àmọ́ àwọn afẹ́ jẹ́rìí. Kí lẹ gbọ́ra yín lé lórí, ẹjẹ́ àmà. Torí pé ńgbà míì àwọn ọmọbìnrin àwọn máa ń kúnu torí ìfẹ́, I love you, I love you. Tó bá yá ọmọ padà láwọn ẹ̀yọ́ máa pé òṣè ti tètè sọ. Torí ẹni tí ó ṣe ni a máa gbọ́n jù ní lọ. Torí de eléyìí báyìí tí wọ́n bá ń fẹ́ra wọn, ọmọ yẹn jọjú jọ́nà lójú rẹ̀, ọgbà bàrà rẹ̀ jọ̀hún. Kódà tó bá ní kó ru àwọn kíláàsì bíi mẹ́fà yìí, yóò rò lè rò. Àmọ́ tí ìyàwó tó bá ti rí ìyàwó tán, yóò pé kí lòun tún fẹ́ san sọ̀dá àpìlẹ̀ lórí. Ìgbà tí nǹkan níyì làátà èsì ńgbà bá di pọ́ǹtọ́ láwọn á díyelé pé wọn náà rà á. Torí di eléyìí, ìjọ nìkan san sọ̀dá. Tá a bá tó bàbá ọmọ ṣe, a kì í ránṣẹ́ palákàrà. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Kò túmọ̀ sí kẹ́yìn ọlọ́dà lérò o. Ó ti pẹ́ tí wọ́n ti san sọ̀dá kí fẹ́yìn o. Sùúrù tẹ́ ń ṣe náà lẹ́ẹ̀ máa ṣe, ẹ máa bẹ̀ wọ́n, ẹ máa tù wọ́n, ẹ máa rọ̀ wọ́n tí wọ́n san fún yín. Olúwa kó má dalé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa rú. Ìpínlẹ̀ wa, Olúwa dákun má bà wá bàjẹ́. Olúwa, ìṣẹ̀lẹ̀ aburú, ìṣẹ̀lẹ̀ kódà, Olúwa bá wa lé jìnnà sórílẹ̀-èdè wa. Má jẹ́ ká tún ríru rẹ̀ má lórílẹ̀-èdè wa. Àwọn ẹni títí wọ́n ti dá, Olúwa kó má bàjẹ́. Àwọn títí wọ́n kù díẹ̀ káàtó, Olúwa kó tọrọ ní kálukú wa ṣe. Subhanaka Allahumma wa bihamdik. Sí wa ṣáájú ọmọ ìyá wa tó ṣe sábàbí tá a fi wá bì ìyẹn bá a má abẹ́ Allah kó san lẹ́san rẹ̀. Allah kó bá falùbáríkà ṣiṣẹ́ rẹ̀. Olúwa kó lu àwọn náà ní sábàbí dáadáa. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant.
Astaghfiruka wa atubu ilayk.